Òwú Ìyàgbọ̀n kìnìún olólà ijù mọ́túndé kànránjọ́gbọ́n ni mí, mi ò ṣeé fà torí tá a bá fa gbùrù gbùrù ó fagbó, igbó sì falẹ̀. Ẹbọra ọ̀rọ̀ ni mí, akọni ọmọ Ìbàràpá, ẹ̀yìn lójú ọba fèdèyàngàn káfàtà. Ìkìlọ̀ lọ̀rọ̀ ewì mi tọ̀tẹ̀ yìí. Abiyamọ ni mo fẹ́ bá wí, bábíamọ ti ń bẹ lábíagbá náà sì tún wà. Òwú Ìyàgbọ̀n lọmọ ran abiyamọ, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ wá gbọ́nà sí à. Òwú Ìyàgbọ̀n lọmọ ran, ìyá mugbó, ọmọ mu sìgá, bàbá mutí, ọmọ ń mú gógóró. Ìran yín wá ti dìran adéjàálẹ̀. Ṣé bóun tọmọ bá bá lọ́wọ́ òbí lọmọ ó máa wò níwà, torí ìran àjànàkú kọ kì í yẹ̀rá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní yọ. Tó sì dáa kọ́mọ bá rò wàyí lọ́wọ́ yín, ẹ ṣàlàyé ọ̀rọ̀. Kìnìún akéwì, ọmọ tí ìyá rẹ̀ ń mutí lójú rẹ̀, tí bàbá rẹ̀ ń mú ògógóró níwájú ọmọ, igbó irú ìwà wo lẹ́fẹ́ kọ́mọ máa wò ní gbàgede? Dandan ni kírú ọmọ bẹ́ẹ̀ ó mu gbó, yóò mú ògógóró. Dandan ni kírú ọmọ bẹ́ẹ̀ sì tún máa déjà álẹ̀ láwùjọ níta gbangba lójú gbogbo ẹ̀dá ènìyàn. Gbogbo ọmọ, gbogbo òbí, gbogbo ìwà tí ò bá bu ìkún ní láwùjọ, ẹ pa mọ́, kẹ́ ẹ má ṣe wọ́n ní gbàgede. Ìpele rere ló yẹ kẹ́ ẹ fi sílẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Àbí kí lẹ fẹ́ wí fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn yín? Àbí kí lẹ fẹ́ kọ́ àwọn ọmọ yín níwà? Tẹ́ ẹ bá ṣohun rere níwájú ọmọ, ìwà rere lọmọ ó wù ní gbàgede. Tẹ́ ẹ bá sì ṣohun burúkú, ìwà burúkú ọ̀hún gan lọmọ máa wù níwà. Ohun tó wá dára ni ká ṣohun tó tọ́ níwájú ọmọ, ká hùwà rere kí wọ́n má bàa wá ya kòkíà. Ṣe bí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn? Ìwà rere ní mú yín gbayìn láwùjọ, ìwà rere ní mú ní yangàn. Ìwà rere ló tọ́, ìwà burúkú ò ṣeé rùn láwùjọ, ìwà burúkú ò ṣeé rìn láàrin ọ̀pọ̀ ènìyàn. Ká fi ìwà rere hàn àwọn ọmọ tá a bá bí, ká pa burúkú mọ́, kọ́mọ bá lè wúlò fúnni lẹ́yìn wọ́ọ̀lá. Kìnìún akéwì ń ké tọ̀tọ̀, mo ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Àìbámọ̀ wọn lè bí léèrè pé ta ló kọrin ìwé sí ẹ̀yin. Àdúrà gbèmí kìnìún akéwì lèmi jẹ́, ẹ̀yin lójú ọba fèdèyàn gàn, ẹni ìlú dámọ̀.